Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ebi, but ó máa ní ẹ̀ka gan. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n ni, tó ní àgbọ́yé. Ṣé rí, ebi ti wà ní ìta báyìí débi pé ọmọ gidi tí ń hùwà ọmọ burúkú. Ìdí tí mo máa fi sọ pé nǹkan tí ò ní ò lè fúnyàn ni pé ayé ti di ayé ọ̀làjú, ayé ti di ayé kejì, ayé ti di ayé ayédèrú, fake life. And that fake life, ó ti ń jẹ́ ká máa lose àwọn ògo wẹrẹ wa kan. Ta ló watch báyìí sí? Nǹkan tó less jù báyìí, tó less jù báyìí sí, aṣọ àwọn obìnrin tí ò da ni, ìwọ̀kuwọ̀ ló less jù. Tó bá máa rí aṣọ gidi lára ọmọlúàbí tó jẹ́ aṣọ gidi, ó wọ́n. Ta ló máa kó ₦15,000 lọ ra top ẹyọ kan? Ta ló máa kó ₦25,000 lọ ra gown? Tó lọ́mọ, tó níyàwó, tó ní bùkátà, tó ní responsibility, but gbogbo àwọn aṣọ tí ò lápá yẹn, àwọn aṣọ òṣì yẹn, òun ló less jù. Most àwọn òbí wọ́n rà á fún àwọn ọmọ wọn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, but máa yabẹ̀. Ṣé bí mo sọ fún àwọn èèyàn pé ebi tẹ́ ń wò yẹn, ebi ó yára pani jù bọ́n lọ. Ah, Yorùbá ní ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀. Wọ́n ní tínú bá jọ ẹni, wọ́n ní tínú bá jọ ẹni tó jọmọ ẹni, tara ẹni ènìyàn kó gbọ́. Nǹkan òwe tó lọ́pọ̀ mọ́ ebi ó pọ̀ gan. Ah, agbára ebi, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ṣé rí, number one, ọmọ gidi àti ọkọ gidi, baálé gidi, ẹ̀dá gidi wà ní ayé. But tí o bá ti jẹ́ ẹ̀dá tó yẹ pé, number one, ebi ń pa ẹ́, o ò lámùmọ́ra, o tún wá lọ lọ́kànjúà, ayé ẹ máa bàjẹ́. Ẹ wá wo nǹkan tí ebi fi wọ̀lú báyìí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé government ta ló, ah, nobody plan fún nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí. Like, nobody plan for this situation. Everything ó ra ó rocket up, bàbá ọ̀lẹ́ ń sọ, ó gbowó lórí púpọ̀ gan. Owó school, owó everything. The same iṣẹ́ tá a dẹ̀ ń ṣe ń gbà yẹn tá a fi ń rí owó, the same owó yẹn náà la ṣe rí. Everything dẹ̀ ti wọ́n. Torí ẹ̀ ló fi jẹ́ pé àdúgbò tí yóò bá bímọ sí ní ìgbà míì, ó bá ṣe ń tọ́ ọmọ ẹ, ó matter gan. Ọlọ́run, Ọlọ́run, ó matter gan o. Ọmọ tó bí, especially kí ni ìfọ́ sí àwọn ọmọ wa obìnrin gan, àwọn ọmọ tó bí tí ò lè tọ́, àwọn ọmọ ẹ̀dẹ́ ní rapid grow. Nísìnyí báyìí sí, gbogbo àwọn ọmọ yẹn pátá, wọn ò kí ń wọ bra mọ́. Ok, ọmọ 15 years, 17 years, 16 years kò wọ bra. Ó dẹ̀ ń gbé ládùúgbò tó jẹ́ pé, I don't know, o kàn ń rìn, ò ń rìn, ò ń rìn, o ti mọ́rú shape tí ọmọ tọ́lọ́run fún ẹ, o ti mọ́rú shape tó ní. Ọmọ yẹn wá ń rìn káàkiri nígboro. Mo sọ fún yín pé oríṣiríṣi ẹ̀dá ló wà o. Ó máa pàdé oríṣiríṣi ẹ̀dá. Àwọn ẹ̀dá kan wà, ṣé òbí àbọ̀yé máa sọ pé ọ̀ṣẹ́ kinní kan fún ìyá, ṣe kinní kan fún ọmọ, mo ò fẹ́ sọ. Ṣé òbí eré ni? Àwọn ẹ̀dá kan wà, bí wọ́n ṣe ń wò pé ọmọ ẹni, ọmọ ẹni, age mate yẹ, ó máa ọmọ ẹ, age mate yẹ máa wo ọmọ ẹ, ó máa ọmọ ẹ máa wọ̀ lójú. Kí ló fà á? Ní pé number one, àwọn ẹnìkan wà dé pé ìwọ ti bímọ, o ti marry, àwọn náà ti bímọ, ti marry o, but Ọlọ́run wá jẹ́ kó wá bless wọn jù ẹ lọ. Má jẹ́ kí ọmọ ẹ wá help lọ sọ́dọ̀ wọn. Tọ́mọ ẹ bá ti mature, wọn ò kọ̀ láti sọ fún ọmọ ẹ pé àwọn máa bá sùn káwọn tó fún ní nǹkan. Irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn wà. Kí ló dẹ̀ máa ń fa nǹkan bẹ́ẹ̀ yẹn? Ní ebi. Ọmọ tó bí tó yà wọ́n pé nǹkan tó bá ti ní ò lè fún yàn. I just pity those tó sáré jump into marriage ní early age. Ìwọ tó ò ní experience marriage, o ò tí ní experience sufferness, o ò gbé lọ́dọ̀ àwọn òbí ẹ, àwọn òbí ẹ kọ́ ló tó ẹ, o ò lọ́gbọ́n àgbà, o ò lọ́gbọ́n òde, o ò ní kọ̀kọ̀ kọ̀ lọ jump sí marriage. Ah, mo kí àsìkò táwa ìṣòṣì lè kó pẹ̀lú marriage ẹ ṣá, especially àwọn tó yẹ pé social media, ayélujára ló fi ń tolé wọn. Ẹlòmíràn tó bá ti gbé fóònù bá tó bá ti nǹkan kan pé wọ́n kàn sọ kan àbí wọ́n ṣe content kan ló ṣe, á dẹ̀ máa practice ẹ̀ ní relationship ẹ̀. Ah, ẹ̀ mọ̀ tó ń pè ní ìgbéyàwó. Mo sọ nínú program, ìgbéyàwó ti wọnú ebi, ebi ti wọnú ìgbéyàwó. Ṣó lè cope? Mo ń sọ màmá tó mọ́ àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n celebrate 60 years, 45 years, 50 years in marriage. Ẹ̀yin celebrate 5, ẹ̀yin celebrate 10, ẹ̀yin celebrate 15. Ẹ wá wò bóyá ẹ ti bára yín kalẹ̀. Ẹ tí bára yín ka after 10, ẹ̀yin tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ah, mo wà fún oníwà ló ń jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́.
Àsìkò táwa wà yìí la máa mọ ọkùnrin rẹ̀ àtọkùnrin bú. Àsìkò táwa yìí gangan ni, torí ìwà tẹ́ńtẹ́jọ́ bẹ̀rẹ̀ jẹ́ pé ìjọ 15, ìjọ 20, ìjọ mi gan ọmọ akówó fún kó lọ sọ́jà, ó wá di pé 3,000 ló múlẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí yọwọ́kọ́wọ́. Afẹ́mọ̀ torí kò sí anybody tó plan fún àsìkò táwa yìí. But ẹ̀yin ìjọba, ẹ̀yin náà mo wá ń bẹ̀, kò sí nǹkan tó fẹ́ máa bẹ̀ yín ni pé ẹ má ṣe mo ti yó, mo ti ṣe kinní kan bá bá mi, mo yó, mo mọ̀ pé bí pọmọ ẹnì kọ̀ọ̀kan àwọn ọmọ tí yóò lè fèsì nǹkan táwọn tẹ́ tí tó ń fèsì nísàlẹ̀ yìí. Ẹ wo ibi tí ẹ pé ilé àwọn face me and face you, bàbá màmá wọ́n ń gbénu yàrá. Tẹ bá dẹ̀ wá wà ọmọ sí, tẹ bá rí ẹlòmíì wà dẹ̀ pé àní màá máa rí ọmọ, ó máa máa mọ́ ọmọ ẹ̀ lọ school, màá máa pé ṣẹ́gun àtàbúrò làwọn ilé náà máa ní ìyá àtọmọ. Ọmọ yẹn bímọ, ọmọ yẹn ò ju bí 19, 21, ẹbí bíi 25 years lọ. Ọmọ yẹn dẹ̀ ti wà bíi 12 to 11 years. Tẹ bá dẹ̀ wọ ọmọ 11 years, 12 years, òun gan wá wọ bíi gown tẹ pé àwọn méjèèjì gan wọ́n máa wẹ̀ lójú tí wọ́n tó bá lámojú kúrò wàá pé ah, tí bá mú ọmọ yẹn, màá tún lọ mú ìyá. Yes, because àwọn ọmọ yẹn nígbà pígbò àdúgbò tẹ̀lé tí ń tọ́ wọn, àwọn aṣọ kan wà tẹ pé ó yẹ kẹ pàǹdẹ̀ fáwọn ọmọ wa. Ok, number one, ọmọ yẹn wọ hijab, kò wọ bra, kò wọ pant, ó wọ hijab, ó wọ jàlámíà, ó wá wọ hijab, ó wá ní kó lọ pọn mi wá ní street kẹta, ó wá ń bo omi, wá dà sí lára, ó dà sí gbogbo ara ẹ̀, wá gbé bá ó dẹ̀ mọ́rú shape tí Ọlọ́run tó mọ́ ẹ fún ẹ. Kọ́mọ ẹ tó rin àkàsọ̀ márùn-ún, ó máa pàdé oríṣiríṣi àwọn ẹ̀dá oríṣiríṣi. Á pàdé responsible man, á pàdé amúgbó, á pàdé ọ̀mùtí, á pàdé pedophile, á pàdé molester, á pàdé, ẹ tún bá mi pè é, ẹ máa wọn molester, ẹ máa wọn pedophile, ẹ máa wọn tẹ́ pé ó kì í ṣe lọ pàdé lọ́nà. Ó máa dẹ̀ gbà wọn kọjá. Tẹ́nìkan bá kọjá lẹ́gbẹ̀ẹ́ tó rí pé à, ẹgbẹ́ ọmọ mi ni, ẹgbẹ́ àbúrò mi ni, ẹnìkan máa pé ah, ó ń lọ náà, ah, ó ti tó pàjẹ́, wọn bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀. Ẹ try, ẹ jẹ́ ká like àwọn kan, àwọn aṣọ kan ò gbọ́dọ̀ retreat ẹ̀ fáwọn ọmọ ẹ. Lóòótọ́ aṣọ wọn, but láàrin èmi àti ẹ, ìyá àtọmọ, kẹjọ máa wọ mini gown, kẹjọ máa wọ ẹ kó stay, kẹjọ máa wọ kò lápá, like ọ̀hún ní dáàmú yàtọ̀ sọmọ ọ̀dọ́mọdún yà tún wà lóòótọ́ bọ́ yẹn ń sọ tó máa mú ọmọ yà tún mú yẹ tó tẹ bá tún ní grandma tó tún wà sexy, á tún mú. Yes, ìrínisí nìsọ lọ́jọ́ olúwa bá ṣe pé gbá ẹ̀ lọ́ ṣe máa bá gbé. Òṣùpá kan kọ pé ọ̀rẹ́ pọ́nṣẹ́ ilé kọ́ máa ráyè lè bẹ́ pọ́nlé, torí tó bá bàjẹ́ kálukú máa fẹ̀yìn rìn lọ. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni Yorùbá. Mo sọ wípé Yorùbá, Yorùbá, mo ń bọ̀ máa sọ díẹ̀ nípa nǹkan tí mo mọ̀ nípa ìtàn Yorùbá, but kò ń ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ. But níwọ̀n àwa la dájú, àwa la ní, àwa la kóòdù ọ̀rọ̀ jù, a ní àsọtán ọ̀rọ̀, a ní àpèjá ọ̀rọ̀, a ní, ah, oh my God, mo ṣí fìlà fáwọn àgbààgbà, àgbà ò ní tán lórílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti gbọ́ Yorùbá pátá, èmi gan ò gbọ́ o, ó sì sùn dùn mí, but tó bá ti lè máa rántí ọ̀rọ̀ Yorùbá, tó lè máa rántí òwe Yorùbá ní pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la máa fi wá. Ọ̀rọ̀ dẹ̀ la fi dálé Ifẹ̀ sílẹ̀. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ la fi pilẹ̀ ayé. Orí òtítọ́ la dá orí ayé lé. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀. Ibi tí ogun ti ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ bẹ̀. Ibi tí wọ́n ti pẹ̀tù síbẹ̀, ọ̀rọ̀ náà ló tẹ́lẹ̀ bẹ̀. Ẹnu tẹ́ ń wò yìí, mo ti ń kọjá ibi ẹ̀kọ́ mo ń lọ o. Mo sọ̀rọ̀ nípa ebi, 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 ebi. Ó máa gùn díẹ̀, ó máa gùn díẹ̀, ó máa gùn díẹ̀, ó máa gùn díẹ̀, nítorí pé mo máa ń wo, mo kọjá lè ní yìí, mo lọ síbi àwọn ibì kan, mo rí ẹnìkan, ẹni yẹn ó wà nù oyún. Tí bá máa wo age ẹni yẹn, kò lè ju bí 18, 19 years lọ. Ẹni tó fún lóyún náà ju bí 20, 21 lọ. Mo á wà, àwọn méjèèjì wá múra wọn lọ sí antenatal bí lọ́mọ bóyá maternity, I don't know. Bó ṣe rí, mo rò pé ah, àwọn ọmọ yìí ò tí ì mọ̀ nǹkan tó fẹ́ fi, because ìrítẹ́rí wọn, mo rí pé wọ́n lè má tí ì ra ìwọ ọmọ gan débi pé ah, but mo ò ní pé no, mo ò sọ pé bóyá torí pé, but psychologically, ẹ má jẹ́ ká máa imagine pé Olúwa ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run ṣe. O ní láti ṣiṣẹ́, o ní láti jẹ́ onínú kan, fi òótọ́ ṣiṣẹ́, fi òótọ́, like just be kind, kó pure bí ọ̀rọ̀ Yorùbá. Ah, mi ò mọ bí ṣe máa sọ tẹ máa understand ṣá. So bí ẹ ṣe ń wo àwọn méjèèjì yẹn, irú ìró òǹborùn làwọn méjèèjì, irú àwọn olóra àwọn re bó ṣe ń gbéra wọn lọ yẹn. Kí ní assurance pé ọmọ táwọn méjèèjì yẹn fẹ́ bí, wọ́n ní bó ṣe lè tọ́ ọmọ yẹn? Tí wọ́n bá gba ọmọ yẹn tọ́ lọ́wọ́ wọn, the same way báwọn ṣe ṣe fúnra wọn tọ́ ríra wọn yẹn lọ́yẹ̀ máa tọ́ ọmọ yẹn náà. Mo rí àdúgbò tó yẹ pé ọkọ àtìyàwó fẹ́ra wọn síbẹ̀, wọ́n bí ọmọ síbẹ̀, ẹni ọ̀rẹ́ ìtọ́jọ́ dàgbà, wọ́n fún ọmọ yẹn lóyún, ọmọ yẹn náà bímọ síbẹ̀. Mo tún wá rí ọmọ tó tún bí yẹn, ó tún wọ pátá káàkiri, wà láàárín àwọn tó ń mu egbògi olóró. Mo á dúró báyìí, mo wò, imagine Lóòótọ́, ọmọ yẹn ò tí ju ọmọ ọdún 3 sí 4 lọ. Olóbìnrin kò wọ, ọmọbìnrin kékeré kò wọ pátá, kò wọ pint, ó wá lọ ń dúró láàárín àwọn tó ń smoke, tó ń mọtí, tó ń ṣe gbogbo ẹ̀. Mo imagine pé ẹnìkan ló kàn máa ṣé ẹ mọ̀ pé àwọn drugs òṣìṣẹ́ máa ń fà yẹn, ó máa ń jẹ́ kẹ́lòmíì máa wàá dẹ̀ máa rí wèrè, wèrè máa fine lójú ẹ, ọmọ kékeré máa dàbí àgbàlagbà lójú ẹ, ẹlòmíì máa fún ọmọ kékeré, ó máa fi ah, ọlọ́gbọ́n o, olóye o. So ó ní láti restrict àwọn ọmọ ẹ ní inú àwọn ibì kan àti ìwọ aṣọ wíwọ̀ kan. But tí ò bá ti lè fún ní nǹkan tí ẹnu jẹ, ó máa ní kíkọ́ kékeré tó níyẹn. Àwọn ẹnìkan wà ń ta kọ́ máa manipulate orí ọmọ dídí, orí ọmọ kékeré òun lọ́wọ́ fún kọ́ máa. Oh my God, ọlọ́gbọ́n o, olóye o. Ṣe rí lójú ẹ, mi ò mọ age ẹ, mi ò mọ bá ṣe ń dàgbà lọ́gbọ́n orí wa ń dàgbà tẹ̀lé wa. Tí o bá ti wò pé ọ́nì àgbà máa ń gbà kan ni, báwo ló ṣe máa rí wípé ìwà àtọmọ ẹwà ẹjọ jáde, wọn ò dá ọmọ mọ̀ yàtọ̀ sí bàbá, wọn ò dá bàbá yàtọ̀ sọmọ, kí nǹkan kan má differentiate yín. Ìwọ wọ crazy jeans, ìwọ zag, ọmọ ẹ zag, ìwọ wọ mini gown, ò wọ bra, ọmọ ẹ wọ bra, ó wọ, like, you understand, age mate, like ojú nìkan ló máa fi kódà pé ìyá àtọmọ ni wọn náà, ẹ̀gbọ́n àtàbúrò yín. Ìrínisí sọ ni lọ́jọ́ ọ̀rọ̀ Yorùbá ni. Ẹjọ́ ebi ni mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀, but mo kàn yà káàkiri ni. Ẹ̀yin ìjọba, ebi ń pa àwọn èèyàn. Ebi tó dẹ̀ ń pa àwọn èèyàn yẹn, ó ń jẹ́ kí àwọn èèyàn máa ṣiṣẹ́, ó ń jẹ́ kí àwọn èèyàn máa kọlu nǹkan tó yẹ kó kọlu. Ẹ máa dún àwọn tó ti ṣe tó ti pé àtijọ́ àti mu, ìwà ìbàjẹ́, ibi ìwà ìbàjẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣe ní pé ẹ̀ ń fọ́ ìlú mọ́, ẹ̀ ń fọ́ ìlú mọ́ yìí. Mo sọ pé corruption ó bẹ̀rẹ̀ láti inú ilé mi. Yes, ìwà ìbàjẹ́ bẹ̀rẹ̀ láti inú ilé mi ni ìwà ìbàjẹ́ ti bẹ̀rẹ̀. Tí èmi bá ti lè kọ ìwà ìbàjẹ́ nínú ilé mi, ó máa yìí sì fún mi láti kọ ìwà ìbàjẹ́ fún yàn níta. Ọlọ́gbọ́n o, olóye o, mò ń bọ̀ o, mo ì tí ì dé.